Ẹ gbọ́ mi sà, ẹ gbọ́ àṣírí, àṣírí orí, àṣírí orí, àṣírí orí. Ẹ gbọ́ ná, kí ló dé tó fi já sí wípé wọ́n máa ń wí sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wípé kí wọ́n lọ bọ ìṣẹ̀dá wọn? Wọ́n á ní kí wọ́n lọ bọ ìṣẹ̀dá wọn. Bí ẹlòmíràn bá jáde lọ sílé wòlíì, wọ́n á ní kó lọ bọ ìṣẹ̀dá rẹ̀. Bí ẹlòmíràn bá jáde lọ sílé babaláwo, wọ́n ní kó lọ bọ orí. Ẹ gbọ́ náà, kí ni nǹkan pàtàkì tí ń bẹ ní ara ìṣẹ̀dá ènìyàn tó fi ní kí ènìyàn lọ máa bọ ìṣẹ̀dá? Ẹ gbọ́, ohun tí ń bẹ nínú ìṣẹ̀dá ènìyàn ni wípé gbogbo ohun tí ènìyàn bá wá láti ọ̀run bọ̀ wá sáyé, tí a kọ mọ́ ènìyàn gẹ́gẹ́ bí àyànmọ́, inú ìṣẹ̀dá orí la fi gbogbo ẹ̀ pamọ́ sí. Ìyẹn ló fi já sí wípé bí ìṣẹ̀dá ènìyàn yìí bá gba ẹ̀bọ̀dè nínú ayé, ó ṣeé ṣe kí irú ẹni bẹ́ẹ̀ kí àyànmọ́ rẹ̀ ó má lè wá sí ìmúṣẹ. Ẹ wò, ẹ kíyèsí àwọn tó ya wèrè, ìṣẹ̀dá wọn ló gba ẹ̀bọ̀dè. Ẹ gbọ́ mi, àwọn tí wọ́n fi atẹ́gùn lù tí stroke mú wọn, ìṣẹ̀dá wọn ló gba ẹ̀bọ̀dè. Ẹ gbọ́ mi, obìnrin tó dórí ìkúnlẹ̀ tó fẹ́ bímọ tí ò rọ́mọ bí, ìṣẹ̀dá orí rẹ̀ náà ló gba ẹ̀bọ̀dè. Ẹ kíyèsí, àwọn kan ń bẹ ní ìlú òyìnbó, ẹlòmíì ti lò ọdún 5, ẹlòmíì ti lò ọdún 7, kò tí ì rí ìwé ìgbélùú gbà torí pé ìṣẹ̀dá rẹ̀ ti ní ẹ̀rọ. Mo gbàdúrà fún ọ, àmín ni kó ṣe. Gbogbo ẹ̀bọ̀dè tí ń bẹ nínú ìṣẹ̀dá rẹ, gbogbo ẹ̀bọ̀dè oṣó, ẹ̀bọ̀dè àjẹ́, ẹ̀bọ̀dè mèrè, mo fi àṣà ìjẹpo, àìjata àti àìjẹyọ̀ inú àdúrà tí mo wà lọ́wọ́lọ́wọ́, mo fi sọ tẹ́lẹ̀ lórúkọ Jésù, gbogbo ẹ̀bọ̀dè náà, ọba tí ń jẹ́ akabikaula, akabikaula, akabikaula tìgbìgbìrà ìjà, Ọlọ́run kó ká dànù. Bí òkùnkùn ti ń ká kúrò lójú ibú, bó o bá rí àmì mẹ́ta ṣe lábẹ́ àdúrà yìí, tó o lè fi àdúrà yìí ránṣẹ́ sí gbogbo àwọn ọmọ rẹ àti àwọn ènìyàn rẹ, gbogbo ẹ̀bọ̀dè tá a rán sínú omi ara, ẹ̀bọ̀dè tí wọ́n rán sínú ẹ̀jẹ̀ ara, ẹ̀bọ̀dè tí wọ́n rán sínú iṣan ara, mo rán ọ̀rọ̀ mi jáde gẹ́gẹ́ bí wòlíì lórúkọ Jésù, ẹ̀bọ̀dè kó kúrò ní ìṣẹ̀dá rẹ. Wá kíyèsí, tó bá ní kó lọ bọ ìṣẹ̀dá rẹ, múra kánkán o, kó o tètè lọ bọ ìṣẹ̀dá rẹ, torí pé wọ́n ní orí ẹni làbá bọ, làbá fi òrìṣà sílẹ̀. Nígbà torí ẹni bá ń gbé ní, kí ni òrìṣà ń wò? Ògùn ló lọ́jọ́ kan ìpọ́njú, orí ẹni ló lọ́jọ́ gbogbo. Orí la fi ń mẹ́ja láwo. Lórúkọ Jésù, orí rẹ ò ní gbábi, ìṣẹ̀dá rẹ ò ní gbàbọ̀dé o. Èmi náà ni bàbá àṣẹ kìkì ọ̀rọ̀, ọ̀rọ̀ kìkì àṣẹ. Mo rán ọ̀rọ̀ jáde sínú ìṣẹ̀dá rẹ yẹn lórúkọ Jésù, ẹ̀bọ̀dè tí ń bẹ níbẹ̀ kó jáde lọ. Jésù Olúwa wa, àmín.